Mo fẹ́ appeal fún sí àwọn Nigerian government. Mo fẹ́ appeal sí wọn, kọ́ má deceive ara wọn, kọ́ má tanra wọn. Mo dẹ̀ fẹ́ appeal sí Nigerian military personnel, àwọn tó head wọn, kó rántí pé ìjà tó ń jà yìí, ìjà Nàìjíríà ni, kò ń ṣèjà president, kò ń ṣèjà party kankan. Ìjà bí Nàìjíríà ṣe máa da, ìjà fún ọjọ́ iwájú àwọn ọmọ wa. Mo dẹ̀ fẹ́ appeal sí gbogbo àwọn Yorùbá tó ń ṣòṣèlú pátápátá, tó ń rò pé ní òṣèlú yìí tá wà yìí náà wọ́n máa ti rí nǹkan kan. Kò sí nǹkan kan fún ọjọ́ ọ̀la ń bẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣùgbọ́n mo wà sure pé ìjà táwọn ọmọ yìí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣe pàtàkì fún wa. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ àsìkò ti tó. Tẹ́ ẹ bá mọ̀ pé ewé máa ń sunko, gbogbo àwọn nǹkan tẹ́ ṣe lóríṣiríṣi, èmi ni ẹ má darí kan, èmi ni àṣegbé, èmi ni gbogbo everything, ó ti dópin báyìí. Àwọn kan náà ti counter gbogbo àṣegbé yẹn, ẹbọ yín káàkiri àgbáyé, wọ́n ti counter ẹ̀ ní Nàìjíríà yẹn. Òun lẹ rí pé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣe é ṣẹlẹ̀. Tẹ́ bá observe pé ìgbà Oòduà tá à ń jà fún Oòduà ní gbogbo wàhálà ìbẹ̀rẹ̀, ẹ dẹ̀ rí pé ilẹ̀ Oòduà ló ti bẹ̀rẹ̀. Ìdí tí mo máa fi sọ fún yín pé gbogbo ẹ̀yin olóṣèlú àtẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, tẹ́ wà nílẹ̀ Oòduà, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ rí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yín ẹ̀ bí ìgbà tí ó wà spiritual. Tẹ́lómi ò bá fẹ́ forí ẹ̀ gba ibi, tẹ́lómi ò fẹ́ forí ẹ̀ gba nǹkan tí ò dáa, ẹ tètè, ẹ yára ṣàṣà, ẹ support àwọn ọmọ yìí, ẹ sọ̀rọ̀ sókè. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bọ́ síta. Àwọn army ò ní lè ṣe nǹkan kan fún yín térò bá ti pọ̀, nítorí wọ́n mọ̀ pé àwọn tó wà níta tó ń sponsor wọn, tó ń fún wọn ní, tó ń sponsor wọn, yàtọ̀ sí àwọn ẹ̀yin owó tí àwọn Nàìjíríà ń san, bí àwọn tí taxpayers money tó ń lò, tó ń believe pé àwọn lè cheat wọn. But àwọn kan tún wà ń ta náà tó tún sponsor wọn, tó ń fún wọn lówó, tó ń fún wọn ní training, tó dẹ̀ fún wọn ní equipment tó ń lò. Wọn sọ pé kán fi pa citizen, but ibi tẹ́ bá ti pọ̀, tèrò bá ti pọ̀ gan, wọn ò ní lè ṣe anything. Nàìjíríà mi ò ní lè ṣe anything, wọ́n máa wò yín ni, nítorí pé bọ̀m̀bọ̀ àgùntàn wò, òun náà máa fi ń ṣe àtàwọn other military personnel. But nǹkan tèmi máa advice ẹ̀yin politicians ni pé ẹ tètè ju party yín lẹ̀, ẹ cooperate pẹ̀lú àwọn people yìí, nítorí pé ó ti bọ́ lọ́wọ́ yín. Gbogbo ogun tẹ́tí fèèyàn ṣe, tẹ́tí fẹ̀jẹ̀ ṣe lóríṣiríṣi Nàìjíríà, tí ó jẹ́ pé àwọn èèyàn wa pé wọ́n dàbí mùmú, ó dàbí ogun yẹn ti ṣẹ́, ogun yẹn ti ṣẹ́ o. Ẹ tètè, nítorí tó bá lọ pẹ́ jù, kó má di pé ìyà yẹn orí gbogbo yín ló máa bọ́ sí. Ẹ wọ́n bá nǹkan tèmi ní kèmí sọ nìyẹn. Mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àtẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, bẹ́ẹ̀ ṣe ń tì, Ọlọ́run á bá yín tì, bẹ́ẹ̀ ṣe ń lù, Ọlọ́run á bá yín lù, á máa dún káàkiri àgbáyé ni. Ire o, ó já sọpẹ́, ó dà.